A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Ikọ̀ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ Department of State Services ti fi ọwọ́ọ ṣìkún òfin mú ààrẹ ẹgbẹ́ Fúlàní darandaran Miyetti Allah Cattle Hall, Bello Bodejo, lórí bí ó ṣe ṣe ìdásílẹ̀ ẹgbẹ́ Fijilantànté ní ìpínlẹ̀ Nasarawa. Lánàá ni wọ́n mú Bàdéjọ ní olú iléeṣẹ́ Miyetti Allah tí ó wà ní Tudun Maliya Cattle Market ní ìpínlẹ̀ Nasarawa. Àjọ DSS pẹ̀lú lára àwọn ológun ilẹ̀ Nàìjíríà ni ó ya wọ ọ́fíìsì Miyetti Allah láàárín aago 4 kù 20 ìṣẹ́jú ìrọ̀lẹ́ àná tí wọ́n sì wà á lọ. Òṣìṣẹ́ DSS kan tí ó fìdí ẹ̀ múlẹ̀ sọ fún akọ̀ròyìn wípé wọ́n fi ọwọ́ọ ṣìkún òfin mú Bàdéjọ látàrí ìfòyà lórí ẹgbẹ́ Fijilantànté tí ó dá sílẹ̀. Wọ́n ní ó ṣeé ṣe kí èyí dá rògbòdìyàn sílẹ̀ lórílẹ̀-èdè. Ó fi kún un wípé wọn kò ṣe ìforúkọsílẹ̀ ẹgbẹ́ yìí pẹ̀lú àjọ DSS, iléeṣẹ́ ọlọ́pàá tàbí iléeṣẹ́ ológun. Fún ìdí èyí, ìjọba kò ṣe ìdánimọ̀ọ rẹ̀. Nígbà tí wọ́n kàn sí agbẹnusọ àjọ DSS lórí ìṣẹ̀lẹ̀, Dókítà Peter Afunanya kò fèsì sí aago tàbí àtẹ̀jíṣẹ́, ṣùgbọ́n akọ̀wé gbogboògbò fún ẹgbẹ́ Miyetti Allah, Saleh Alhassan, lórí ẹ̀rọ alágbèéká fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ fún akọ̀ròyìn. Ó ní fífi ọwọ́ọ ṣìkún òfin mú ààrẹ ẹgbẹ́ wọn kò ní í ṣe pẹ̀lú ìdásílẹ̀ ẹgbẹ́ Fijilantànté, àwọn sójà àti DSS ni wọ́n wá gbé e lọ. Ó fi kún un wípé àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ kì í wọ́n ní ọ̀dọ̀ọ rẹ̀, bẹ́ẹ̀ ọ̀rẹ́ ni òun pẹ̀lú àwọn òṣìṣẹ́ ológun pẹ̀lú, bóyá àwọn ni wọ́n kàn fẹ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu rẹ̀. Ó ní àjọ ọ̀tẹlẹ̀múyẹ́, iléeṣẹ́ ọlọ́pàá, ológun, gbogbo wọn ni wọ́n mọ̀ nípa ìdásílẹ̀ ẹgbẹ́ Fijilantànté. Ó ní àwọn aṣojú àjọ wọ̀nyí wà ní ìkàlẹ̀ ní ọjọ́ tí wọ́n fi ìfilọ́lẹ̀ ẹgbẹ́ Fijilantànté. Bákan náà ni wọ́n fi tó Kọmíṣánná Ọlọ́pàá létí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde. Lórí rògbòdìyàn ìwà ìjínigbé tó ń lọ lórílẹ̀-èdè Nàìjíríà, kò dín ní ìpínlẹ̀ 10 tí ó ti jẹ́jẹ̀ẹ́ láti fìdí ẹ̀ múlẹ̀ òfin ìdájọ́ ikú àti ẹ̀wọ̀n gbére fún ajínigbé tí wọ́n bá gbá mú. Lánàá ni àwọn ìpínlẹ̀ jẹ́jẹ̀ẹ́ yìí bí ọ̀gá ọlọ́pàá yányán Káyọ̀dé Ẹgbẹ́tókun ṣe darí ikọ̀ ọlọ́pàá Intelligence Squad lọ sí ìpínlẹ̀ àti ẹ̀ka tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dá sílẹ̀ láti gbógun ti ìwà ìjínigbé àti àwọn ìwà ọ̀daràn mìíràn káàkiri orílẹ̀-èdè. Lára àwọn ìpínlẹ̀ yìí la ti rí Kano, Benue, Bayelsa, Enugu, Anambra àti Nasarawa. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Nasarawa àti àwọn ìpínlẹ̀ mìíràn ní ẹkùn àríwá ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn yóò ṣe àmúlò ìdájọ́ ikú tí ilé-ẹjọ́ bá dá fún ẹnikẹ́ni tí wọ́n gbá mú ní agbègbèe wọn. Bákan náà ni àwọn òṣìṣẹ́ láti Kwara, Ondo àti Ọ̀ṣun náà jẹ́jẹ̀ẹ́ láti fìdí òfin tí ó bá dìrọ̀ mọ́ ìwà ìjínigbé múlẹ̀. Láti ìgbà díẹ̀ ní orílẹ̀-èdè ti wà nínú hílàhílo ìwà ìjínigbé tí ó ti gbàlú kan ní ọ̀pọ̀lọpọ̀ ìpínlẹ̀ pẹ̀lú agbègbè ilé ìjọba ìlú Àbújá. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni àwọn agbébọn ti jí gbé tí wọ́n sì ti gba ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù owó ìdásílẹ̀ lọ́wọ́ọ wọn. Ní ìpínlẹ̀ Kano, adarí ìròyìn gbogboògbò lórí ìròyìn fún ará ìlú, Sanusi Tofa fìdí ẹ̀ múlẹ̀ wípé ìṣèjọba Gómìnà Abba Kabir Yusuf yóò ṣe àmúlò òfin tako ìwà ìjínigbé tí ó pèsè ikú fún ẹni wọ́n bá gbá mú. Òfin tako ìwà ìjínigbé àti àwọn ìwà mìíràn tí ó fara pẹ́ ẹ ní gómìnà àná Abdullahi Ganduje sọ dòfin lẹ́yìn tí ilé ìgbìmọ̀ bu ọwọ́ lù ú ní oṣù kẹwàá ọdún 2016. Òfin yìí ti wà láti ìgbà ìṣèjọba àwọn òyìnbó aláwọ̀ funfun ṣùgbọ́n tí wọn kò gbé ìgbésẹ̀ ìjìyà tó nípọn lóríi rẹ̀ títí di ìgbà tí ilé ìgbìmọ̀ fi ṣe àtúnṣe rẹ̀. Lábẹ́ àtúnṣe òfin yìí ni ó fi ìdí ẹ̀ múlẹ̀ wípé ẹnikẹ́ni tí wọ́n bá gbá mú wípé ó lọ́wọ́ nínú ìwà ìjínigbé yóò gba ọjọ́ ikú tàbí ẹ̀wọ̀n gbére láì sí àǹfààní fún owó ìtanràn. Bákan náà ni òfin yìí sọ wípé ẹnikẹ́ni tí wọ́n bá gbá mú wípé wọ́n ń lo ilée rẹ̀ fún ìwà ìjínigbé yóò jẹ nínú ìjìyà ọ̀hún lẹ́yìn tí ó bá ti jọ̀wọ́ ilée rẹ̀ fún ìjọba. Ẹní bá fi ìwà ìjínigbé halẹ̀ mọ́ èèyàn yóò gba ẹ̀wọ̀n ọdún 7, Òṣìṣẹ́ ìjọba tí wọ́n bá gbá mú wípé ó ń ṣe àtìlẹ́yìn fún àwọn ajínigbé yóò pàdánù iṣẹ́ẹ rẹ̀ kí ó tó fi ẹ̀wọ̀n ọdún 3 jura. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Plateau Caleb Mutfwang ti kéde kónílé-ó-gbélé oní wákàtí 24 ní ìjọba ìbílẹ̀ Káńsù Mangu lẹ́yìn ètò ààbò tó mẹ́hẹ ní agbègbè yìí. Mutfwang gbé ìgbésẹ̀ yìí lẹ́yìn ìjíròrò pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò bí ó ti sọ wípé àwọn tí ó lẹ́tọ̀ọ́ láti rìn ní àkókò yìí ni àwọn òṣìṣẹ́ tí iṣẹ́ẹ wọn kànńpá. Nínú àtẹ̀jáde láti ọ̀dọ̀ Adarí Ìròyìn àti Ọ̀rọ̀ Ará Ìlú sí Gómìnà Gyang Bere ni wọ́n ti rọ ará ìlú, pàápàá jù lọ ará agbègbèe Mangu, láti tẹ̀lé ìlànà láti lè ṣe ìrànlọ́wọ́ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò nípa pípèsè ìròyìn tí ó lè mú àlàáfíà wá sí agbègbè. Gómìnà kérora wípé àwọn kan ṣì ní i lọ́kàn láti domi àlàáfíà ìlú láàmú pẹ̀lú gbogbo ìgbìyànjú ìjọba láti fòpin sí ìwà adàlúrú. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé fàákájàá wáyé ní ìlúu Jos lánàá bí ọlọ́pàá ṣe fọ́n tajútajú sí àwọn aṣòfin láti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) tí wọ́n jáwé gbélé ẹ̀ fún, èyí ló yọrí sí òfin kónílé-ó-gbélé. Gómìnà bá àwọn ẹbí tí wọ́n fara kááṣá nínú rògbòdìyàn tí ó wáyé kẹ́dùn bí ó ti fi dá wọn lójú wípé ìjọba kò ní sùn títí àlàáfíà yóò fi jọba ní ìpínlẹ̀. Ó wá ṣèlérí láti ṣe àtúnyẹ̀wò òfin kónílé-ó-gbélé ní kété tí àlàáfíà bá ti jọba. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Orílẹ̀-èdè ti béèrè fún àtìlẹ́yìn United States láti lè jẹ́ ọ̀kan lára ọmọ ẹgbẹ́ G20 kí ó lè rí àyè ìjókòó láàárín ẹgbẹ́ ìgbìmọ̀ United Nations Security Council. Mínísítà fún Ilẹ̀ Òkèèrè Yusuf Tuggar ni ó ṣe àfihàn yìí níbi ìpàdé pẹ̀lú Akọ̀wé fún orílẹ̀-èdè United States Antony Blinken lẹ́yìn ìpàdé pẹ̀lú Ààrẹ Bọ́lá Tinubu ní Ilé Agbára ìlú Àbújá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ọ Tuggar, ó ní ó jẹ́ ìwúrí láti gba àlejò Akọ̀wé United States ní Ilé Agbára níbi tí wọ́n ti ní ìpàdé pẹ̀lú Ààrẹ àti àwọn mínísítà akẹgbẹ́ẹ rẹ̀. Níbi ìpàdé yìí ni wọ́n ti jíròrò lóríṣiríṣi. Ó ní ó ṣe pàtàkì láti fìdí ẹ̀ múlẹ̀ wípé Ààrẹ Tinubu sọ̀rọ̀ lórí ìgbìmọ̀ ààbò. Nígbà tí ó ń sọ̀rọ̀, Blinken ní Nàìjíríà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó tóbi jù lọ ní ilẹ̀ Áfíríkà bí a bá ń sọ nípa ọrọ̀-ajé àti ìjọba tiwantiwa jẹ́ ọ̀kan gbòógì ìgbìyànjú United States láti gbájú mọ́ àfojúsùn rẹ̀ fún ìbáṣepọ̀ tó dára lágbàáyé. Ó sọ ìlérí United States láti dáwọ́lé okoòwò àti ìtẹ̀síwájú ìrànlọ́wọ́ lórí ìlera. Lẹ́yìn ìbẹ̀wò sí orílẹ̀-èdè Nàìjíríà, Blinken ṣì ń tẹ̀síwájú lọ Cape Verde, Ivory Coast àti Angola bí ó ti ń lépa láti ní àjọṣepọ̀ pẹ̀lú ìjọba tiwantiwa ní ẹkùn wọ̀nyí láì wo ti rògbòdìyàn tó ń lọ lọ́wọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Mínísítà fún Agbègbè Ilé Ìjọba ìlú Àbújá Nyesom Wike ti túbọ̀ tẹnu mọ́ ọn wípé ìjọba ní ojúṣe láti pèsè gbogbo ohun tí àwọn ẹ̀ṣọ́ aláàbò nílò láti gbógun ti ìwà adàlúrú àti ajínigbé. Wike sọ àsọdájú yìí lánàá níbi ìpàdé ní Town Hall lórí ààbò tí ó wáyé ní agbègbè ilé ìjọba Kwali, níbi tí òun pẹ̀lú Mínísítà Ìpínlẹ̀ Dókítà Mariya Mahmoud ti pàdé pẹ̀lú àwọn lọ́balọ́ba, olórí àjọ aláàbò, alága ìjọba ìbílẹ̀ Káńsù Kwali Danladi Chiya àti àwọn mìíràn tí ọ̀rọ̀ kàn. Wike fi dá àwọn olùgbé Kwali lójú wípé ìjọba yóò pèsè ọkọ̀ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò, bákan náà fún àwọn ẹgbẹ́ fìjìláńtẹ́ ní alùpùpù fún ìrànlọ́wọ́ láti lè pèsè ìròyìn tó ṣe kókó. Ṣùgbọ́n ó fi ẹ̀sùn kan alága wípé ó sá fún ìṣòro. Ó ní àwọn awakọ̀ọ Uber yóò gba òǹtẹ̀ láti ṣe ìdánimọ̀ọ wọn kí wọ́n tó lè ṣiṣẹ́ ní agbègbè ilé ìjọba. Mínísítà ní Ààrẹ Bọ́lá Tinubu ti pàṣẹ fún òun láti jẹ́ kí ará ìlú mọ̀ wípé òun mọ ohun tí wọ́n ń là kọjá, ìdí nìyí tí ó fi kànńpá kí òun ṣe àbẹ̀wò sí gbogbo ìjọba ìbílẹ̀ káńsù, bá wọn sọ̀rọ̀ kí wọ́n lè mọ ìgbáradì tí ìjọba ń ṣe láti rí i dájú wípé ètò ààbò gbópọn.
Ó ní pẹ̀lú àwọn olórí ẹ̀ṣọ́ aláàbò ni àwọn jọ ń lọ kiri kí wọ́n lè mọ̀ wípé kì í ṣe eré ọmọdé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn ThisDay tó jáde lónìí. General Officer Commanding (GOC) àná fún iléeṣẹ́ ológun Nàìjíríà, Ajagun-fẹ̀yìntì Major General Danjuma Ali Keffi, lópin ọ̀sẹ̀ ké sí Ààrẹ Bọ́lá Tinubu láti ṣe ìwádìí ìjàm̀bá ọkọ̀ òfuurufú tí ó ṣekú pa olórí ológun àná, Lt. Gen. Ibrahim Attahiru. Ali Keffi sọ èyí níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú akọ̀ròyìn bí ó ti ṣe ẹ̀sùn wípé àjálù yìí ní ọwọ́ àwọn alátìlẹ́yìn adàlúrú nínú. Ó ní olórí ológun pẹ̀lú ọ̀gálọ́gàá lẹ́nu iṣẹ́ ológun 11 ni wọ́n di olóògbé nínú ìjàm̀bá tí ó mú ìfura dání tí wọn kò sì rí nǹkan kan ṣe sí i. Wọ́n kọ̀ láti ṣe àfihàn àkọọ́lẹ̀ lórí ìjàm̀bá fún ará ìlú. Ali Keffi ṣàlàyé wípé Attahiru wá ọ̀nà láti fòpin sí ìwà adàlúrú ní ẹkùn àríwá. Lára ìgbésẹ̀ ọ̀hún ni bí ó ṣe ṣe ìkọlù sí ẹgbẹ́ adàlúrú. Ó dá wàhálà sílẹ̀ láàárín wọn tí ó ṣekú pa olórí àwọn Boko Haram Abubakar Shekau láti ọ̀dọ̀ àjọ olórogún wọn Islamic State for West African Province (ISWAP). Ó ní Attahiru pẹ̀lú òṣìṣẹ́ ológun 11 di olóògbé nínú ìjàm̀bá ọkọ̀ òfuurufú ní ìpínlẹ̀ Kaduna bí ọkọ̀ ọ̀hún ti ń gbìyànjú àti balẹ̀ ní pápákọ̀ọ Kaduna. Bákan náà ni ìjàm̀bá yìí ṣekú pa àwọn èrò ọkọ̀ òfuurufú. Ali Keffi tí ó ṣe wípé òun ni ó yẹ kí ó gba àlejò GOC ní ìyàlẹ́nu dé bá nígbà tí ó gbọ́ wípé àkókò ìrìnàjò Attahiru sí Kaduna ti yí padà, wọ́n pààrọ̀ ọkọ̀ òfuurufú rẹ̀ pààrọ̀ pápákọ̀ kúrò ní ti ológun bọ́ sí ti pápákọ̀ Kaduna. Wọ́n ní ìdúgbàmù ńlá ni ó wáyé nígbà tí ọkọ̀ òfuurufú rẹ̀ balẹ̀ tí ó mìlú tìtì. Ó fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn èrò inú ọkọ̀ ní ara wọn fọ́n ká síta tí wọ́n jóná kọjá ìdánimọ̀ tipẹ́tipẹ́ kí ọkọ̀ fúnra rẹ̀ tó jábọ́. Èyí túmọ̀ sí wípé ìdúgbàmù wáyé nínú ọkọ̀ òfuurufú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn ThisDay tó jáde lónìí. Ìlúmọ̀ọ́ká àgbáyé àgbà ọ̀jẹ̀ nínú eré Fújì Kọ́láwọlé Rasaq Ìlọ̀rí tí gbogbo ènìyàn mọ̀ sí Kollington Àyìnlá ti sẹ́ àhesọ ikúu rẹ̀. Lánàá ni òǹkọrin Fújì ẹni ọdún 74 sọ̀rọ̀ lórí ipò ìlera rẹ̀ láti Ilé-ìwòsàn Ẹ̀kọ́ṣẹ́mọṣẹ́ Ìpínlẹ̀ Èkó (LASUTH). Nínú fídíò oníṣẹ̀ẹ́jú péréte ní Kollington ti fi ìmoore rẹ̀ hàn sí Ọlọ́run àti àwọn òṣìṣẹ́ àti alámòójútó LASUTH bí wọ́n ṣe gbárùkù tì í láti mú kí ara rẹ̀ le dáadáa. Òǹkọrin yìí ṣe àfihàn wípé ipò àìlera rẹ̀ ti dì mẹ́rí débi wípé ìbá ti jọ́lọ́run nípè ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ àwọn òṣìṣẹ́ ilé-ìwòsàn. Ìdí nìyí tí Kollington ṣe lo fídíò yìí láti fi sọ fún gbogbo ènìyàn wípé òun ṣì wà láàyè nítorí àwọn kan ti ń fọn rere rẹ̀ wípé ó ti kú. Bí ó ti dúpẹ́ lọ́wọ́ Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú, àwọn kọmíṣánná pẹ̀lú àwọn alámòójútó LASUTH fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. Bákan náà ni ó dúpẹ́ lọ́wọ́ olórí òṣìṣẹ́. Wọ́n bí Àyìnlá Kollington ní oṣù kẹjọ ọdún 1949. Ó jẹ́ ọmọ bíbí ìlú Ìlọta, agbègbèe Ìlọrin, ìpínlẹ̀ Kwara. Kollington àti ọ̀rẹ́ẹ rẹ̀ olóògbé Àyìndé Barrister ni wọ́n jọ gbàjọba eré fújì fún ọ̀pọ̀lọpọ̀ ọdún bí wọ́n ti di ìlúmọ̀ọ́ká lórílẹ̀-èdè àti lókè òkun. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.